Ojú àtólé, ojú àtókò.
Alákàrà lórúkọ tí a ń pàdé.
Òpó méje, ibi báyìí lò ní o.
Bó ṣoṣo olé ló ń porí àwa níbi.
Igbe rara làrá ń sán wọlẹ̀, igbe rara.
Bó ṣàjẹ́ ilé ló ń porí àwa níbi.
Igbe lára làrá ń sán wọlẹ̀, igbe lára.
Bó ṣọkùnrin ilé ló ń porí àwa níbi.
Igbe lára làrá ń sán wọlẹ̀, igbe lára.
Alákàràkàràkàrà lórúkọ tí a ń pa àwọn òṣèré mọ̀fíà. Òṣùrùgùdù jásọ́nà lórúkọ tí a ń pè ṣọ̀pọ̀nà. Àjọ ni má fara wọn ni lórúkọ tí a ń pè kú.
Òpó méje, ibi báyìí lò ní o.
Òrè kékékékéké lórúkọ tí a ń pa àwọn ẹyẹ ṣòro ṣòro ṣòro. Òró gangan báyìí là ń bọ́ máa wo nílé dì.
Òpó méje, ibi báyìí lò ní o.
Màmá, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀túnba, ibi ó bá mi dèrè. Gbogbo àwọn tá a ní ó gbẹ́bọ nítorí àwọn sẹ́pìpìlà, gbogbo wọn pátápátá wọn ti filẹ̀ ṣaṣọ bora.
What?
Bí ó bá ṣe pé mi náà lájí ara, n bá ti dẹni bẹ̀bẹ̀rẹ̀ mo ti yàngàn wo gbogbo ara mi.
Ha! Ẹ bọ̀ kí ló wá dé? Kí ló máa jẹ́ ṣíṣe sí i? Torí àwọn pípù yẹn ráìdì mi nígbà mi gbọ́dọ̀ gbà. Akọgun ni mí.
Ọ̀túnba, èmi ò rí wọn tún lè ṣe o. Kódà béèyàn jọkùnrin takuntakun lójú ogun, bó bá fara kàn wọ́n yóò relẹ̀ ni. Má gbìyànjú àti tún lọ darí sí wọn o. Àìjẹ́ bẹ́ẹ̀, òkú lẹ́lẹ́jà.
Ẹrù òbodò. Ẹrù òbodò. Òpó méje. Òpó méje. Ògùn ẹ̀ gangan ló nínú akọ o. Àìkọ́ rí ejò ṣóun ló ń ṣekú pa wọ́n.
Ṣé ká wá sọ pé ojú ti agbára ni àbójú ti owó?
Ò ṣe é ṣánko.
Seven pillars, seven pillars kò tí ì tọ́ o, ìjà ṣe bẹ̀rẹ̀ ni. Màá rìn, màá rìn, màá rìn. Ah!
Abẹ́rẹ́ lọ́kọ́ lókun tó di.
Bra, báwo ni? Ẹ kúṣẹ́, ẹ jíjà rẹ̀. Lady ni mo ń bèrè. Tóbi.
Oh, Tóbi.
Ẹ Tóbi.
Kò sílè, kò sílè.
Mi gbọ́.
Kò sí àrànṣẹ́.
Ẹ mọ̀ pé ní building oríṣiríṣi flat máa wà bẹ́ẹ̀, lè má mọ Tóbi tí mo béèrè.
Ẹ jọ̀ọ́, Ṣẹ́yìn lẹ́ ń gbé bí àbí mò ń gbé bí?
Tóbi. Ẹ ò understand mi ní nǹkan tí mo sọ. Ìgbà tí mi ń bọ̀ lẹ́ẹ̀kan, mo ti rí òun lórí ọ̀kadà, right? Mo rí báìkì ẹ̀ tó ń lọ, mo wá hàn sí kò gbọ́, so mo mọ̀ kó máa ti wà ń lé nìyẹn.
Bí a Tóbi kọ́lẹ̀, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ kí ló dé yìí?
À ń bá mi sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀dẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣé mi ò mẹ́ni tí mò ń béèrè ni àbí mo jọ́ ọmọdé ni?
Ẹni ká ní sùúrù. Ṣẹ́yìn lẹ́ ń gbé bí ni àbí mi mò ń gbé bí?
Ẹ bọ̀ tèmi ò rójú ẹ̀yìn rí bí èmi náà ti wá bí ti pẹ́.
Ẹyẹ fìyẹn lẹ̀, Tóbi tẹ̀ ń wá òsín lé.
Mo mọ apartment tọ̀dọ̀ tiẹ̀, jẹ́ kébì wọlé.
Ṣé tí ń dún ẹ̀ ni? Mo ní ṣé tí ń dún ẹ̀ ni? A ní mo ò sí nílé, kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́?
Kí lèmi fẹ́? Yes. Mo wo náà kó rí mi náà. Báyìí mi lọ mo dé hàn sí ẹ, mo wo kó rí mi.
Jọ́ tó yọ̀rọ̀ tí bá rí ẹ kọ́. Ṣé wọ́n lọ́ọ̀yà fún mi 1,000 jọ sọ fún mi? Tí n bá rí ẹ kọ́.
So mọ̀mọ́ má dàbí lóhùn.
Ṣé bí mo ṣe rí ẹ kí n máa fòmù ẹ àbí? Àbí kí ló ṣẹlẹ̀?
So ìwọ ló sọ fún wọn wípé kí wọ́n má dá mi lóhùn àbí?
Èyí tó bá tún ẹ kó assimilate.
But what is going on? Kí ló ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀ náà?
Kí ni mo ló ṣẹlẹ̀? Please, kí ni mo ló ṣẹlẹ̀? Mo ní mi ò fẹ́ rí ẹ mọ́, mi fẹ́ bá ẹ ṣe. Jọ dúró lórí ọwọ́ ẹ̀, jọ torí Ọlọ́run, dúró lórí ọwọ́ ẹ̀, mi fẹ́ bá ẹ ṣe, mi fẹ́ nìkan bá ẹ ṣe mọ́.
Tí ò bá jẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀, ò ní sọ eléyìí tó sọ yìí. Kí ló dé tó fi lóòfẹ́ rí mi mọ́?
Dúró lórí ọwọ́ ẹ̀, dúró síbi tó bá fẹ́ sí, jẹ́ kí mi náà dúró síbi tí bá wà.
Ẹ má rẹ ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀?
Tí kí ni fi ṣe?
Kí ni nǹkan tó ń ṣe yín gangan? Ṣé ẹ̀rọ obìnrin rí ni?
I wonder o.
Bọ̀ kí ni tiẹ̀? Tóbi, Tóbi, kí ló ń ṣẹlẹ̀ ọ̀bọ yìí? Kí ló dé?
Tí wọ́n bá ẹ bá tẹ o.
Àtẹ̀kán ló kan ẹ̀ bá kí ló ṣe?
Tẹ bá take step kan sí Ọlọ́run ọba, tí bá bò yín, bẹ́ẹ̀ ṣe ga tó lè ṣe máa wálẹ̀. Kí ló ń ṣe yín náà?
Wàá bu èmi láì ṣe pé wọ́n ni mo wá wá síbi.
Ọlọ́run. Ah ah, eré ló máa jọ lójú yín. Kí ló ń ṣe yín?
Ok, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, jẹ́ kí n bá ẹ sọ̀rọ̀ kan, please jọ ó ilé bá mi bá.
Hello bọ̀bọ̀. Bọ̀bọ̀. Báyìí tó bá ti dé kọlẹ̀kùn, máa ṣí gate fún ẹ. Máa ṣí gate fún ẹ. Kẹ dúró òṣì síbẹ̀. Ṣé fẹ́ fọmọ ọlọ́mọ ṣògùn wo ni? Ẹ fọmọ ọlọ́mọ ṣògùn wo? Ẹ dúró bíi kí ló ń porúkọ ẹ sí yìí ni. Ìyẹn sọ́jà máa lọ sọ̀rọ̀ yàn ni. Pẹ̀lẹ́.
Hello ma. Àmì wọ́n ní kí n sọ fún yín pé ìyàwó mi ti wà lọ́sípítù. Mi sọ fún anybody, ẹ̀yin náà ni mo ní kí n sọ fún kẹjọ tó Ọlọ́run. Ẹ bá mi fàdúrà jagun kẹwọnú àdúrà ìjọ kó sọ̀ láyọ̀ àtàlàáfíà. Àwọn tó yẹ ṣẹlẹ̀ náà kó má tiẹ̀ padà ṣẹlẹ̀. Kí ló dé? Kí n má sọ fún anybody. Wá kó tiẹ̀ sì bí láyọ̀ àtàlàáfíà nù. Mo ti gbọ́ yìí, no problem.
Àjèjé ọwọ́ kan ò gbẹ́rù dórí, àgbájọ ọwọ́ làwa fi ń sọ̀yà o. Òpó méje dòpó mú lérò, abẹ́rẹ́ alọ́kọ́nà òkun tó di.
Bíntù, kí ni problem ẹ gan-an? Mo ní kó má sọ fún anybody pé Dèndé ti bímọ. Ó wá ń palanti àwọn polongo, ta ló rán ẹ ń ṣẹ́ gangan? Ó better, ó better, ó better. Ó yá, tètè lọ gbà kíákíá, lọ bá mi gbà wá. Ṣó ti gbọ́? Ó better kó tètè lọ bá mi gbà kíákíá.
Seven pillars.
We rule the world. Ìyá Dẹ̀yìndé, ṣé wọ́n rò wípé òjijì ẹni ṣe sá fún ni? Ní n tó dẹ̀ mọ̀ wípé bólógìní bá gàjà.
Ojú àtólé. Ojú àtòkò.
Gìrìwó gìrìwó. Gìrìwó gìrìwó. Ojú ọ̀run òwú koríko. Ayé pápá. Ayé pápá. Bólógìní bá gàjà, ojú àtólé, ojú rẹ̀ àtóta.
Ojú ọ̀run kò ń koríko. Tólógìní bá gun àjà, ojú àtólé, ojú àtókò.
Gìrìgìrì wó, gìrìgìrì wó, ojú ọ̀run òwú koríko. Ayípápá, ayípápá, bólógìní bá gàjà, ojú àtólé, ojú àtókò. Òpó méje ló di ilé ayé mú. Ìmùlẹ̀ méje ni tàwọn awo. Méje, méje,
Méje. Seven pillars.
We rule the world.
Seven pillars.
We rule the world.
Seven pillars. Ẹ ṣàkíyèsí nǹkan tí mo ṣàkíyèsí o. Láti ẹ̀kọ́ ta ti wà lórí ìjókòó, kàkà kí ìyá Dẹ̀ǹdé dìde kó sáfù wa, níṣẹ́ lójú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kí n sáfù yín.
Bẹ́ẹ̀ni.
Kí n sáfù yín ní ẹ̀rọ ọmọ mi.
Ó tó èwo ní gbogbo wèrè yìí gan-an? Kí ló ṣẹlẹ̀? Àrífín ti ń pọ̀ ju, ẹ kó ti mọ̀ pé nǹkan tó tọ́ sí ẹ nìyẹn.
Àbí?
Ìyá Dẹ̀yìndé, ó yá, dìde kó sáàfù gbogbo ọmọ ẹgbẹ́ yìí.
Ẹ dìde. Àwa náà ṣáà ń gbowó ẹ̀dẹ̀ ń jẹ.
Ká jẹun kó tá máa jẹ.
Ibi ìjásẹ̀ yẹn ni mo fẹ́. Bí wọn náà ṣe máa ń jẹ tàwọn tó kù nìyẹn.
Ibi pọ̀nmọ́ awọ tó tíìk oníkẹ́ bá mi mú. Ẹ ṣe oríire, ẹ ṣe oríire.
Èmi láìkì nǹkan nú ẹran gan-an, ẹ̀dọ̀ ni kò bá mi fi sí. Bó ló forúkọ sí tẹ́lẹ̀?
Ó débẹ̀, ó kanlẹ̀.
Ó rich gidi ni. Ah. Ọjà tó tí mò ń jẹ ibi ìgbàanú ẹ̀ náà fún mi. Ìjásẹ̀ ni.
Ẹ̀dọ̀ ọmọ yìí ló dùn, ló dùn báyìí.
A má parọ́. Ọkànlẹ̀.
Ya, ah, ah.
Doyin, ó ti tó. Ó ti tó náà. Ó ti tó.
Doyin, listen, for how long ló fi ṣe ògbélé ìdí? Fine, ó tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, kò sẹ́ni tí ò dùn nínú gbogbo wa. And then ìdí ìwọ tó yẹ kó o bá sọ̀rọ̀. Gbogbo eléyìí tó ń ṣe yóò ní ìdẹ̀. Bá sọ̀rọ̀ ní agbára Ọlọ́run, gbogbo nǹkan tó ń jẹ́ ìbànújẹ́ Ọlọ́run á mú kúrò ẹbí yín. Aláìpẹ́ Ọlọ́run á ṣe èyí tó máa dúró lágbára Ọlọ́run.
Bọ̀dá Fẹ́mi, ìgbà wo lọ́lọ́run tó fẹ́ ṣe mí fún mi? Ọjọ́ wo ni, àkókò wo ni, ìṣẹ́jú wo lọ́lọ́run tó fẹ́ ṣe mí fún mi?
Fọkùnrin balẹ̀, mo nígbàgbọ́ nínú Ọlọ́run wípé láìpẹ́ jọjọ àti wọ́n bá ń gbégbé ọkọ àwọn bá ń yayọ̀ ọmọ èyí tó máa dúró dẹ̀ lọ́lọ́run máa ṣe. Kó ẹ kó bá sọ̀rọ̀.
Ọ̀rẹ́ Ṣe ànífìwé lè gbà But jẹ́ kí n jẹ́ nǹkan yẹ ẹni tó bá bàbá ẹ ló mọ̀ o.
Dédé. Àmín. Bẹ́ẹ̀.
Ṣe ibo ni kì í ti bẹ̀rẹ̀? Àwọn mi gẹ̀ tara mi látìgbà tí accident ẹ ti ṣẹlẹ̀.
I understand. Doyin, Doyin, listen. Gbogbo ilé tó ń ṣe yìí kọ́ ni solution. Mi ò fẹ́ kó o fúnra ẹ ní any problem kankan.
Ọlọ́run ṣèkà fún mi.
Doyin.
Ìkà lọ́lọ́run ṣe fún mi yó.
Doyin, stop all this now.
Ṣé mi ló yẹ kó lọ ṣe báyìí fún?
Doyin, take it easy.
Ọlọ́run ó máa jẹ̀bi láyé o.
Take it easy, Doyin, jẹ́ ká
Má sọ bẹ́ẹ̀, ó ti tó. Má sọ
Mo ti gbọ́.
Jọ̀ọ́ wúrà, sọ fún mi. Oore kọ́ ló ṣe mí o. Oore ẹ̀kẹ́ǹdẹ̀ ló ṣe fún mi. Ó dàbí pé kéèyàn ṣoore fún yàn, ó tún lọ ṣọ̀tì. Nígbà tí mo wá bá ẹ, tí mo ní kó má jẹ́ kí gbogbo ẹgbẹ́ mọ̀ wípé ọmọ mi bímọ.
Ìgbà yẹn nìwọ náà wàá lọ kéde fún àwọn ẹgbẹ́ pé mo ti bímọ.
Irú ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ yìí? Ṣẹ́yìn mọ̀ pé seven pillars ojú wọn tó lé ó tó kò ní. And again, owó ni mo ṣe yín náà, ibi kọ́ ni mo ṣe yín.
Ẹ máa ẹ kalẹ̀. Mo máa rí ṣé kò sí.
Ẹ wo ilẹ̀ ṣú, ilẹ̀ ṣú jà. Ẹ wo ìyá wa, lórí ọ̀rọ̀ owó tí wọ́n kó fún mi, tí mo ṣàlàyé fún yín pọ́n kó fún mi, tí mo kó fún yín yẹn, òun ló jẹ́ ká wá.
Ẹ má bínú máa ṣé mo ṣàlàyé fún yín pé owó yẹn pé mo ṣì yá náà mo máa fún yín.
Mọ́mì, ẹ̀yin náà ẹ̀gbọ́n kan tẹ̀ ń sọ ṣá. Ẹ lẹ́bi o, ṣẹ́kẹ́ni tí mo kówó ńgbà tí mo kówó fún yàn tó wá kó fún yín, ẹ wá sọ fún mi pé ẹ náwó.
Àǹtí, ẹ ní sùúrù.
Máa gbọ́ mi kí tó kó yín báyìí lálẹ́ yìí o.
Ẹ ṣe sùúrù, ẹ ti ń pariwo because ilẹ̀ ti ṣú. Ẹ ṣe ẹ wo tó bá máa fi di weekend máa kówó yẹn fún yín. Ẹ wo, ṣe sùúrù, ẹ má fi mí ṣẹlẹ́yà ládùúgbò.
Kí lẹ ní mo sọ? Ẹ ní mo pariwo, mi ì tí ì pariwo rárá. Ẹ wò, má pariwo tí gbogbo àdúgbò máa gbọ́. Tọ́ máa mọ̀ kọ́tà ẹ̀sìn tí lè fi jó.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Ẹ wo, ẹ wo bí kó tó di weekend máa fún yín lówó yẹn, ṣe sùúrù.
Màmá, kí ni mo ń gbọ́ tẹ sọ? Ẹ wò, má gbọ́ mi lẹ́nu o, kò sọ̀rọ̀ tẹ bá mi sọ, má gbọ́ mi lẹ́nu, ẹ fún mi lọ́wọ́ mi. Ẹ fún mi lọ́wọ́ mi jàre.
Wúrà.
Ẹ máa gbọ́ ọ̀rọ̀.
Ẹ rọra máa, ẹ rọra sísítà, àgbàlagbà lẹni tẹ́ ẹ ṣe gìrìgìrì yìí. Kí ló ṣẹlẹ̀?
Ẹ bí wọn nǹkan, ẹ sọ ẹ bí wọn nǹkan tó ṣe. Wọ́n yáwó lọ́wọ́ mi ní 10,000.
Mi ìyàwó lọ́wọ́ ẹ. Ẹni tó kówó fún mi ni ẹni yìí ló kówó fún mi wípé kí n bóun tọ́jú ẹ̀. Mi mọ bọ́rọ̀ owó ṣe jẹ́. Àmọ́ àwọn nǹkan kan kàn ṣẹlẹ̀, ó ní mo wá fi yá owó yẹn ná.
Ṣé torí ₦10,000 ló ṣe ń ṣe àgbàlagbà báyìí tó ń pariwo tó ń ṣèkì àgbàlagbà gbigbigbì, kí ló lè tó yẹn?
Àǹtí, kí ló ṣẹlẹ̀? Ìgbà táwọn ọmọ tó fẹ́ yáwó lọ́wọ́ yẹn, wọ́n ṣàgbàlagbà ń gbà yẹn àbí?
Ẹni ọmọ kékeré.
Ẹ lẹ́bi, ẹ lẹ́bi, ẹni tí mo kówó fún ni. Kò sí wàhálà.
Kò sí problem o. Kí ló dé? Ṣèbí bá ṣàti gbowó ẹ, ó ti tán. Ẹ lè kówó ẹ fún ẹ, ó wá ń pariwo lálẹ́ yìí. Nígbà yẹn by this time òun kígbe because of ₦10,000.
Ẹ wo ẹjọ́ wọn tí èmi.
Ah, ó ga o, gbowó ẹ o.
Ah, ṣọ́ṣà pè.
Ó pé, ó pé.
Yóò lè, ó lè.
Mi ò mà bínú, kò lẹ́bi. Wọ́n ti ní bọ́mọdé ṣe máa pẹ́ láyé tó, ó ní òun jẹ́ kó mọ̀ wá hù. Ẹ ṣeun.
Ó dàárọ̀ mà.
Ó dàbọ̀, ó dàbọ̀, ẹ ṣé o, ẹ ṣé o.
Kí ló ṣẹlẹ̀?
Wúrà. Ìwọ náà mọ̀ pé gbogbo nǹkan tí mo fèsì gbà yẹn pọ̀, àmọ́ kò yẹ kó dé wá rí báyìí.
Ṣé ńgbà tẹ́ wọnú ẹgbẹ́, ṣé wọ́n bí yín ni?
Gbogbo wa la mọ̀ wípé tí ọba kan ò bá gbéṣẹ̀, ọba mi ò kì í jẹ. Òun ló fa ìpàdé pàjáwìrì tá a wà nú ẹ̀. Mo rò pé ó ti ṣàlàyé gbogbo ẹ̀ fún ẹ.
Ẹ gbọ́, a kì í tẹsẹ̀ bodò ká tún máa kígbe òtútù.
Ó dá ẹ lójú. Ó yá, kó aṣọ tó wà ńbẹ̀ yẹn. Kó o. Jókòó. Seven pillars.
We rule the world.
Ẹ wò ó, torí pé ẹ̀ṣẹ̀ dé ló ṣe jájèjì lára yín. Tó bá yá, ẹ má worry, á mọ́ yín lára.
Ṣé pé mi ò ní ní ọmọ ọmọ kan rárá?
Ẹ ṣáà kú ìtọ́jú wa, mọ́mì.
Ìtọ́jú ló jẹ́ kí n rí tọ́jú ṣáájú báyìí sí. Tó jẹ́ kó dúró kó fara mọ́ mi. Àbí ṣé ìwọ ló ń fi ló fún ọkọ ẹ ní high signal pé kó jẹ́ kẹ́ tètè máa lọ?
Not at all, ma.
Ohun tó tiẹ̀ ṣẹlẹ̀ ni pé ó lóun fẹ́ débi kan tẹ́lẹ̀, so tèmi ò bá dẹ̀ kì í ṣàgbàyà tá Àbí pé bí a mo fẹ́ jẹ́ ọkọ burúkú tó bí o, ó yẹ kí n jẹ́ kó tètè máa lọ síbi tó fẹ́ lọ.
Notwithstanding, Yomi, despite ibi tó fẹ́ lọ, èèyàn kọ ìlú wa kílè. But mo understand pé there are lots of time.
Ṣé o lè dá débí?
Ah, sure ma.
O ti mọ bí àbí? Ṣé ti rí ìsìn tó important ni? O ti mọ bí, so ẹ̀yin àti ẹ̀ lórí ẹ̀kú and you have a number, so ó easy láti pè anytime.
Yomi, tọ́jú Ṣadé o.
Oh.
Ṣé o mọ̀ pé gbogbo ọdún tí bàbá ẹ lò lórí ilẹ̀ àlàyé kó tó lọ sinmi lókun olùgbà?
Oh.
Mi ò ever sọ fún ẹ pé ó fìyà jẹ mí rí. Rí Ṣadé bí àbúrò tí mo bí lẹ́yìn ẹ̀ and treat her as such.
Okay.
Mo rí attributes ẹ̀, she took after your mom. So tó bá ti rí báyìí.
Mi ò gbọ́dọ̀ mọ bí ṣèpù mọ́ mi ṣe rí so tí ẹ̀sìn kan ní máa ń wò.
Àṣepọ̀ láti máa aṣọ.
Bí ọ bí ọ wò bí ọ. Yes ma, yes ma.
So take good care of her.
Definitely.
Kó dẹ̀ máa fún mi ní good report.
Yes, I love her so much.
You have my blessings, Ṣadé.
Yeah, thank you, ma.
And serious note, nǹkan kan wà tí mo fẹ́ sáré ní ọkọ ẹ̀ létí. Jọ spare me ní 3 seconds.
All right, ma. I'll wait for you in the car.
Okay, dear.
Mo fẹ́ wọn létí àwọn kankan tó yẹ kó ti fix fún mi.
Okay, ma.
Yomi.
Hmm?
Promise me kò máa tọ́jú ọmọ ẹ̀.
I promise you.
Ṣadé. Wọn kò fẹ́ Yomi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣé o ṣe lóbi? Tó o bá dẹ̀ fẹ́ kàn fojú sunkún ẹ̀, á better kó fi ọmọ mi sílẹ̀. Sórí tá bá ti nọ́ọ̀sì kò sọ fún kò ní o sọ̀rọ̀ pé o ò lè fẹ́ mọ́. Ṣé o ti gbọ́? Ikú ni o. Ṣé tìbí ni àbí tí sísìn gbọ́dọ̀ kó sí ìgbọ́dọ̀ pọ̀ tó tọmọ yẹn fine.
Really?
Wàhálà ọjà tó dáa ló mú wálé fún mi.
Àṣé mi gan èmi gan fún ara mi ṣé mo wá bá.
Èmi yẹn lọ kọ́. Èmi yẹn lọ kọ́. Lẹ̀ bá gbàgbé tí mo sọ.
Wá kí mọ́mì, wá kí mọ́mì.
Yomi, mi lè fẹ́ mọ́ ọ.
Wá bí nà wọ́n gbé yín kan ìjú kọ́ àbábà ṣubú bẹ̀ yẹn. Ọ̀gá Bẹ́ẹ̀ni. Mọ́mì, kí ló ṣẹlẹ̀ gbà mí?
Mo dáràn o.
Mọ́mì, kí ló ṣẹlẹ̀ gbà mí? Kí ló ṣe?
Dúró. Mi ní kò ní sí kọ́
Ẹni sùúrù, ẹni sùúrù, màmí, ẹni sùúrù.
Honorable, ṣé nǹkan tẹ́ ẹ̀ sọ fún mi nísìnyí pé ẹ̀ ní wá sí party mi?
Fathia, bákan méjì ni màá wá. Ìdí tí mo fi ń sọ pé mo tún lè máa wà ní pé torí meeting tá a fẹ́ ṣe yẹn, tá a bá pẹ́ ń bẹ̀ ni mo ń sọ. Ó better kí n lọ sóòótọ́ o ju kó máa but máa gbìyànjú.
Ẹ gbìyànjú, ṣé ẹ ló jẹ́ kí n máa sọ báyìí?
Ó dà, máa wá.
Mo lè bẹ́ẹ̀ ni màá fojú jọ oúnjẹ ìdánwò sọ́ọ̀sì pé ẹ gbìyànjú, Ẹ má disappoint mi o.
Ó dà, máa wá. Sórí Fathia, torí ibi tí mò ń lọ ni mo ṣe ń sọ tí mo ń sọ yẹn, bọ́ lágbára Ọlọ́run màá gbìyànjú kí wá.
Lámì pé mi ò wà important sí yín nìyẹn.
Ó important o. Jẹ́ receive call, má bínú jọ. Hello. Ayíkọ́dú. Oh serious. Mo ti wà ń bẹ̀ yẹn ti pẹ́, ìwọ kan ló ń dá mi dúró. Àbọ̀ náà, ó ti wà ń ta. Ṣé kí n pè é légbére ni? Máa bọ̀.
Honorable, owó tó kù yẹn kọ́ nínú láti lè tètè ṣètò àwọn nǹkan tó kù tí mo fẹ́ ṣe. Ẹ dẹ̀ mọ̀ pé mo ní láti ṣe arrangement ó ti dé tán.
Ẹ bá mi. Ẹ bá mi. Báwo jókòó.
Ẹ̀ẹ́dẹ̀gbọ́n àlejò wáyé. Báwo ni? Ẹni ńlá lẹ́gbàá lálejò o. Ọlọ́run, wọn kúnlé wọn kọ́nà tá a sọ pé bọ́rọ́kọ́tọ́ bí ọ̀ká tó ti yé yín, a ní ẹni ńlá ní í ṣe òun ńlá bí ilé bá san ni àwọ̀ la máa ń wò ṣe káwọn pọ̀rọ̀ ilé san àlejò yín, ilé san àlejò àyàn lè fi wọ́n wé state kan, odindi state wọn tó bẹ́ẹ̀ o. Ṣé wọ́n pé ní gbogbo South West wọ́n pè kàn ní Lada State, àwọn ní Lada State. Ọ̀rọ̀ kan wà tí mo bá wá bí tó ṣe pàtàkì, àmọ́ ìgbẹ́ wà létí àwọn gbẹ́ kiri.
Sóòlù gbàgbé ẹ, ọmọ mi ni, máa sọ ohun tó bá fẹ́ sọ.
Mo lè sọ̀rọ̀ lójú wọn.
Sọ̀rọ̀ lọ jìnnà.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, bọ̀rọ̀kọ̀tọ̀ bí ẹ̀ka ṣe ẹ̀yin náà ti ṣàwórí.
Ìwọ ni sọ ohun tó bá fẹ́ sọ, kò sí wàhálà.
Ẹ ṣe ẹ̀ẹ̀kan tóbi n tẹ́ ẹ gbé sínú rẹ kẹ́ ẹ tóbi, èyí kan ṣe wórówóró, ọ̀rọ̀ tó bá ti dé náà yín ó máa gbé wọn bẹ́ẹ̀ ni tẹ́kẹ̀ n tó ń bomi sí yín lánàá ẹ̀ tó fi rò pé tóbi.
Sọ ohun tó bá fẹ́ sọ. Ọ̀gá, torí ẹ̀ mo ṣe òkè bí a kí n excuse àwọn kó tó di pé máa sọ̀rọ̀. Ọ̀gá, láàrin mi àti yín, ẹ ṣe dáadáa o.
Kí ló dé?
Ọ̀gá, ẹ nice o. Ọ̀gá, ẹ wà accommodate o. Ọ̀gá, ẹ fìfẹ́ hàn o. Ọ̀gá, èèyàn lè sọ pé irú yín wà selfish.
Àìkọlù lẹ́nu ẹ̀ sí mi. Kí ló dé?
Ìyẹn kì í ṣe pé bẹ́ẹ̀ mo dídí fẹ́ sọ sí yín. Ṣé ẹ mọ̀ pé irú ohun tó ṣẹlẹ̀ sí àbúrò ìyàwó yín, ṣé àbúrò tẹ́kọ̀ yín ló ṣẹlẹ̀ sí? Ẹ ti jáde sí i, ẹ ti wọ́nà àbáyọ wọn tó pọ́jà àbúrò ìyàwó yín, ẹ kàn abandon ẹ kàn tẹ ẹ yẹn náà kò dáa. Ṣé kẹsẹ̀ pa wọ́n ni? Ẹ di ẹ pa wọ́n pé ẹ ń tẹsẹ̀ kù, irú wọn máa tẹsẹ̀ kù.
Àyíkọ́jú lójú ti ẹnìyẹn o, kò síbi tá àti ìgbọ́mọ yẹn dé o.
Ẹ tí ì débi kankan. Ibì kan wà tẹ́ ẹ ti di ọ̀nà àbáyọ wà.
Lọ́dọ̀ ẹ̀.
Mo fẹ́ràn yín o, àmọ́ mo fẹ́ràn wáìfù yín jù yín lọ. Mo wá fẹ́ràn ọmọ tẹ́sẹ̀ ń dùn yẹn ju wáìfù yín lọ, torí gbogbo àti di family. Mo rò pé kí ni máa ṣe ọ̀rọ̀ ọkùnrin sọ́kùnrin mo fẹ́ fi ṣe ni pé mo níbi kan tí mo lè mú yín lọ. Obìnrin òmòrè náà ń pè bàbá yẹn.
Obìnrin òmòrè.
Ẹ̀dẹ̀dẹ̀ débi kankan, ẹ̀ débi kankan, ọ̀dọ̀ wọn náà pè níbi kan. Bọ́kà ẹ̀ débẹ̀ ní kẹ́kọ̀ọ́ gbé ẹsẹ̀ yẹn débẹ̀, ọkàn máa rúbọ ni, wọ́n á ṣètùtù. Ògùn ń gbọ́, ó máa jiná bíi májíìkì ni.
Àìkọ́dún yá.
Ṣé ẹ rí, mo fi yàtọ̀ sí pé mo fọlọ́ ń búra. Bẹ́ẹ̀ tí bá ti dé báyìí, bá ti lè sọ pé ó máa jiná, ó máa jiná ni. Á sọ pé ọlá Mẹ́ka, ọlá Mẹ́jìnà, ọlá ẹnilá, ọlá fami, ọlá ìjọ kan Ọlọ́run, ọlá tóbi Ọlọ́run, ọlá àdúrà ọlá bíbí náà ṣe tó wájú Ọlọ́run, ọlá dáàdì mi, ọlá mọ́mí mi, ọlá àwọn èèyàn tó rọ́pàá yìí mi ká, ó máa jiná ni.
Ó tó tó Àyíkọ́dún, gbogbo tó bá ní ká ṣe, no problem.
Ṣé ẹni jọ tẹ bá ráyè bóyá wíkẹ́ndì kan, ẹ fẹ́ mi ráyè kákan rìnrìn yẹn láàrin bí wákàtí 3. Wọ́n bá ti pé kẹ̀ṣe, ẹ̀yin ẹ ṣé o. Tọ́ba ní kẹ́ gbẹ́gbọ́ ní òhò lọ́sàn-án gan, ẹ̀yin ẹgbẹ́ o, lórí ọ̀rọ̀ àná ni o. Ọ̀rọ̀ àná kan pa o, kò sí kékeré àná o.
Jẹ́ ká wò between now and let's say Tuesday lágbára Ọlọ́run.
Kẹ́ra kó bá ti yẹ pè mí.
Ẹ Àyíkọ́dún, àti sọ yẹn, ṣó ti yanjú? Mo ti love wife mi báyìí. Ọlọ́run. Okay. Now, kí ló fẹ́ mu?
Ah, ṣé ẹni bẹ́ẹ̀ ṣe ń wò mí? Ẹni tí alcoholic mi kì í mú as a good Christian.
Kàn fún ẹ ní kóòkì.
Ẹ torí ẹ mo ṣe rò pé ẹ̀jẹ̀ kan fún mi lé bíà kí n fi yẹn tẹ ẹ kó tutù ni o.
Ọ̀dà Christian àtẹ̀fẹ́ bẹ́ẹ̀ bá máa ní bá máa ṣe.
Dear, baby mi.
Yes, sir.
Ó mà ní nǹkan tó máa ṣẹlẹ̀ lẹ́nu. Ibi tí mo lọ, wọ́n fún mi ní mẹ́sẹ̀gì kan ni.
Kí ló ń sọ pé ó dé?
Wọ́n ní ká yẹra fún mọ́mì.
Dẹ́ tí nǹkan tí o bá sọ bá yé mi dáadáa, wọ́n ní ká yẹra fún mọ́mí àbí?
Ah ah, mọ́mì tèmi bíi ti báwo? Mọ́mì sí ẹni náà.
Ìyá Dẹ́yìndé. Kí ló ń rí? Jọ, kí ló ṣẹlẹ̀? Mọ́mísì tèmi tí wọ́n fúnra ẹ mọ̀ pé àwọn ni mo love jù láyé. Èmi ò lè ṣe yẹn o. Mi ì lè fi wọ́n lẹ̀ fóṣù kan. Ká tó sọ pé ọ̀sẹ̀ kan. Ọ̀sẹ̀ kan gan máa pè wọ́n ní ojoojúmọ́ ojoojúmọ́ ojoojúmọ́. Ah, no, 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 má lọ gbé yẹn wá. Ó jẹ́ ṣọ́ra fún àwọn fake messages tó máa ń fún yín kiri. Ṣọ́ra fún àwọn fake ìran burúkú tó máa ń wà fún yín. Please. Tí o bá ní ṣòro náà, ìyá bẹ Ọlọ́run ni o. Àwọn tó lọ ń bá tó sọ gbogbo ẹ̀fẹ́ náà wọ́n jù wá lọ o. Jẹ́ kó rí ẹ pé o.
Ọkọ mi, ò jẹ́ ká avoid ẹ o. Bóyá ká tiẹ̀ kúrò ní gbogbo àdúgbò ká travel out o.
Ọ Tóyìn, fi Ọlọ́run bá bẹ̀ má rí pípọ́n ojú mi lálẹ́. Mo fi Ọlọ́run bá bẹ̀ má rí pípọ́n ojú mi. Ìyá tó bí mi, tó dẹ̀jẹ̀ lé mi lórí, tó wù mí dàgbà bí mo ṣe dé yìí. Ẹ́ kí wàá máa sá fún. Kí ni káyé sọ? Kí ni káwọn èèyàn sọ? Irọ́ o. Mo fi Ọlọ́run bá bẹ̀ o. Máì kan tán ẹ̀, máì kan tiẹ̀ o. Tí ó bá dẹ̀ wọ̀ fún ẹ, fine, ó lè máa lọ. Ọlọ́run mi ò ní bínú.
Dẹ́yìndé, Dẹ́yìndé, bébí mi ò dẹ̀ jọ, ò dẹ̀ gbọ́ nǹkan tí n bá sọ náà.
Well done. Ọ̀rọ̀ ẹ ti yé mi. Ọ̀rọ̀ ẹ ó ti yé mi. Wọ́n ti fún ẹ ní kọ̀kọ́ wá fi bá mi sọ̀rọ̀. Ó gbọ́dọ̀ èdè lẹ́ẹ̀mejì, Ọlọ́run bá mi mú ẹ òpin kẹta. Díẹ̀.
Dẹ́yìndé.
Ojú ọ̀run òwú koríko. Ojú ọ̀run òwú. Ayípapá. Ayípapá. Ayípapá.
Ọ̀gá, What?
Ọ̀gá.
Ayíkọ́ndú. No, no, no. Kí lélẹ́yìí?
Ojú ni o.
Ah, gbọ́dọ̀ ti lélẹ́yìí.
Mo sùn, mo jí, lójú bẹ̀rẹ̀ sí ta mi tó yún mi. Bí mo dẹ̀ ṣe ṣe báyìí tí mo ṣe báyìí, bó ṣe lẹ̀pọ̀ nìyẹn o. Láìsọ ọmọ kékeré, ojú orí mi tí bọ́ ní ọmọ kékeré lójú kan tó ríran ẹ̀jọ̀ sótó mi ríran báyìí, ojú ti lọ o, ojú ti lọ, ẹ ṣàánú mi o.
Ẹja sí.
Èyí mi o, èyí mi o, kò jọ ayé kò jàsà sí o. Mo sùn, mo jí ni o.
Ọ̀gá, ọ̀gá, in fact, tẹ́ ẹ bá ń gbó gbẹnu tán, ọ̀rọ̀ ayé kan dùn ni o. Kò tí ì síbi tá àti ìrùdé bó ti wà o.
Èsì o, èsì o.
Àárín kankan ṣe sí o, kọ́ ló ń ṣàánú wa ni.
Wọ́n gbowó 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 èèyàn o. Wọ́n gbowó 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 èèyàn o, ara túnṣe o. Ojú kò láyé ríran, kò ní kankan.
Ojú yìí ti ń relé.
Gbogbo ń bá ṣìjọ láì sáìdì báyìí, mo tẹ̀sí rẹ́yìn díẹ̀ díẹ̀ fitifiti. Sẹ́ni gbogbo sáìdì yìí kò ní kankan, blackout ni o. Ẹ ṣàánú mi o.
Ọ màmá gbọ́, lágbára Ọlọ́run, my dear, lágbára Ọlọ́run, bó jẹ́ kí n gbé ẹ travel out of this country, I will do that.
Ọlọ́run ìlọ́wọ́, mo tẹ̀sí ń fẹ́ travel tipẹ́ o. Ọlọ́run ìlọ́wọ́ tó gbélé náà lè tẹ̀ gbé mi travel. Ẹ ṣé o.
I will do that. Wọ́n á lọ ṣe ojú yìí.
Máa mú rí o.
Ẹ ṣé ọ̀gá, adúpẹ́ gan o.
Ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́.
Lágbára. Ah,
Ẹ wò.
you see, nǹkan tó ṣẹlẹ̀ rèé.
Nígbà tó lọ́n ti ní káràǹtì ó ṣàánú yín o, mo rò pa bùṣe ti bùṣe. Wọ́n tẹ̀ ti sọ tẹ́lẹ̀ náà, wọ́n ní ìwọ̀nba ní ta pẹ́pẹ́ máa ń gbèjẹ yín mọ́. Ibi èmi náà ṣe dé náà, àbí ẹ̀ sáà ní sọ pé mi ì gbìyànjú.
Èmi náà kò ń ṣe bá a. Mo ti ṣara, mo ti ṣara lé, mo ti ṣara oko.
O lè rí bẹ́ẹ̀ lóòótọ́. Ẹ jẹ́ kémi tètè máa bá ti tèmi lọ.
Mo ṣe yẹn bá. Ẹ ẹ débi níparí ọ̀sẹ̀ o.
Tó ọlọ́sìn yín, ọlọ́sọ yín o.
O ṣé o, kó máa débi o.
Ayékọ́ndú,
Bọ́mọ ṣe ń ṣe tó, àfi kí n try o.
kí ló ṣí ẹ ná? Kí ló kún ẹ pẹ̀lú ọ̀rọ̀ àbúrò mi? Ibi tó bá fi iyọ̀ sí ibẹ̀ ló ń ṣomi sí. Kí ni tiẹ̀? Èmi ni mo fi egbò sí àbúrò mi lẹ́sẹ̀.
Ẹ̀yin ni.
Bẹ́ẹ̀ ni, kí ló kún ẹ níbẹ̀?
Ó ti yé mi.
Ṣé máa jẹ́ ṣe gan-an?
Don't worry, don't worry, don't worry. Màá ṣe.
Ṣé Ṣó fẹ́ gbọ́?
Mo gbọ́, màá gbọ́.
Ojú ẹ méjèèjì yẹn, ṣebí nítorí pé o kì í fi ẹyọ kan tó kù ríran yẹn, by the time tí bá máa dín pẹ̀lú ẹ, tó o bá jáwọ́, ìyókù gan ò ní fi ríran mọ́.
Ìyá, mo ti jáwọ́. Mo jáwọ́, mo tún bá, mo jáwọ́, mo tún bá, mo jáwọ́, mo tún bá. Ewu mi ṣe láàánú o. Ẹjọ́ ẹjọ́ torí Ọlọ́run, mo ti kúrò lọ́mọdé o, ti yan ní dààmú.
Ṣá máa gbàdúrà. Wẹ́ jẹ́ ká máa lọ àbí.
Ẹ ká máa lọ torí.
Ẹ Ayíkọ́ndú, àwa ti ń lọ nìyẹn o.
Ọ̀gá, ẹ ṣé, mo fọlọ́ sí yín o. Ẹ má gbàgbé mi torí Ọlọ́run.
Lágbára Ọlọ́run ti di ṣíṣe. Ojú ẹ̀yin máa là.
Ìyá mi, ojú kò ní tì yín o. Ẹ ṣé, ó yé mi o, ó yé mi o.
All right. Okay. Yes ma.
Ẹ̀hẹ́n, àtúnṣe wà, ìyanu àṣẹlẹ̀ tó ti yé yín. Ó yé mi, ó yé yín. Ẹ̀jọ̀ torí Ọlọ́run, ẹ kí ìyanu ṣẹlẹ̀ o. Ẹ bá ń bá dádì sọ̀rọ̀ o.
Okay.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Kéyìn náà gbèrò inú yín sọ̀rọ̀, kẹ́ bọ́dọ̀ fi sọ̀rọ̀ o. Máa ṣàtúnṣe o. Ojú kò ní tì yín, ẹ ṣé o.
Pẹ̀lẹ́ bàbá ọkọ mi. Ọmọ yín máa lóun lọ lọ́la. Bẹ́ẹ̀ ni sà. Olórí ẹbí. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀yin lọmọ òun jọ, èmi á jíṣẹ́ yín fún un. Ó máa mọ bóun ti ṣe fẹ́ rìnrìn ara ẹ̀ ni. All right sir. Yes sir. Ó máa mú dání wá kí yín náà ni. Ẹ jẹ́rìí mi lẹ́yìn tí a bá ti rí mi kẹ́ dówó ká àlejò tí mo máa yín ṣe ìyàwó ọmọ yín kẹ́ dá padà fẹ́mi. Okay sir. Yes sir.
Ok, ẹja sáré lọ sọ́dọ̀ wọn gbà ẹ kò tiẹ̀ sí problem. Ṣé ibi tó ń gbé ẹ̀ náà wọ́n ṣì ń gbé ká lè tètè lọ rí wọn sí?
Bẹ́ẹ̀ni, àmọ́ presently wọn ò sí ní báyìí. Nǹkan tó ní kí n sọ fún ẹ náà ni pé o gbọ́dọ̀ dúró de àwọn títí dọ̀la wọ́n travel.
Ẹ̀mí kọ́ ló sọ bí a kẹ́ ya fọ́tò wá sìn kẹ́ fi hàn wọ́n. Náà ẹ ya fọ́tò òun sọ ẹ lè fi hàn lórí ẹbí.
Yọ̀mí.
Mi ì lè dúró dọ̀la.
Yọ ọkọ mi, mo fọlọ́n bẹ̀. Mi wo gbogbo nǹkan ni mo lè faradà. Owó náà mọ̀rọ̀ lórí ẹbí tó bá bẹ̀rẹ̀ wàhálà ẹ̀ sí. Ìgbà ló máa di ẹ, ìyá ẹ̀ ló fẹ́ yìí pọ̀n, ìyá ẹ̀ ló fàyà gbé. Torí Ọlọ́run kan mi.
Tí ẹ tún ti sọ nǹkan mí sí mi létí ń sìn.
Kí ló wí?
Ọ̀rẹ́ kan wà tó wà ní London tí ìyẹn wá sílé tó fẹ́ wá ṣe wedding, right?
Okay.
Ah, lẹ́yìn máa ṣe ní next week náà láyé wò bí a máa padà wọ́ pẹ̀lú nǹkan tí mo fẹ́ sọ fún yín. But ìyẹn ti wà lára díẹ̀ sìn. Hòtẹ́ẹ̀ kan níbi ẹgbẹ́ ilé ọ̀dọ̀ wọn nìyẹn wà. Wọ́n wá ní pé ká kú ìyàwó ní hòtẹ́ẹ̀ yẹn ká tó náà tẹ̀lé.
Wo o ṣe Fọlákẹ́ ojú mi tẹ ìwọ ló yọ mí nu wàhálà ẹbí bàbá ẹ. So now tẹ bá lọ, tẹ bá dé, kí ni nǹkan tẹ máa fẹ́ jẹ kí n ti prepare sílẹ̀ fún yín kẹ má lọ jẹ oúnjẹ òru?
Ẹ tá bá dọ̀hún máa pè yín, tó bá já máa sùn lọ́hùn ẹ̀ mọ̀, tó bá dẹ̀ jẹ́ pà ń padà bọ̀ ẹ̀ mọ̀.
No problem.
No problem.
Okay. Tọ́jú Fọlákẹ́. Fọlákẹ́, tọ́jú ọkọ ẹ.
Ó ti ń tọ́jú ara ẹ̀, ó ti ń tọ́jú ara ẹ̀. Ẹ jẹ́ ètè lọ síbẹ̀ kílẹ̀ tó ṣú, tá bá máa padà lè tètè
All right. Kẹ́ ẹ jẹ́ ara yín.
Okay, mami.
Afẹ́fẹ́ kan kì máa yí fẹ́ kó má máa kangi oko lára. Ajá tó gbéyọ̀ kí ni yóò fi ṣe? Àgbéjù sílẹ̀ lọ́mọdé ń gbégi, lọ́mọdé ń gbégi eléra. Báláǹgbá bá fojú dèrè, abára ẹ̀ níkùn ejò. Bájá bá ń lépa kìnìún, àríkú ẹ̀ á fikú ṣe fàjẹ́. Òpó méje dòṣù ọwọ́ o.
Èmi náà ti mọ̀ pé mo wá. Bẹ́ẹ̀ ni mo ti retí yín.
Jọ, kí ló wá ṣe nínú ẹbí mi ńgbà tó ti mọ orí èèyàn tí mo jẹ́ tó dẹ̀ mọ̀ pé mo máa wá? Kí ló wá ṣe ń dìlé mi?
Èmi ìwádìí lè yín. Yọmí, ọkọ tèmi lèmi wá fẹ́.
Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu àpọ̀dà. Jọ, ṣé Yọ̀mí ló bíra ẹ̀? Kó dá mi lóhùn, ṣé Yọ̀mí bíra ẹ̀ ni?
Kókó ẹ̀mí.
Mo ní ọmọ mi ò ní ìpín àti àyànmọ́ àti fẹ́ ìyàwó. Yọ̀mí ò kì í ṣẹni tó lè fẹ́ o. O ti gbọ́? Bẹ́ẹ̀ ni mo sọ. Torí wípé ìṣẹ̀dá ẹ̀ á fi àyè gbà láti fẹ́ ìyàwó.
Dá padà! Àríkẹ́, wo àtọmọ ta ni? Dúró, kí ló fi mí pè náà?
Àyà máa kó ẹ o, àyà kó ẹ gan. Ìwọ o fẹ́ gbéná wojú ẹkùn mi láì ṣàwọ̀. Ó dà, àtijọ́ tẹ̀sẹ̀ bọ́ ṣòkòtò, bóyá ẹkún ló lóko ni bí pàkúté ni, ìpàdé dojú ọ̀nà.
Ẹ ó yá, ó ṣe lọ, ó bá dúró ni. Ìwọ tó tí mọ nǹkan kan, kí ló fi mí pè náà? Ṣòro bìbí ó tí mọ nǹkan kan. Ẹ gbà, Yọmí ọkọ tèmi, máa sùn náà láńlá ẹ, kò ní problem. Mo ti dé, kò sí bàbá ńlá ẹ̀ tó lè lé mi.
So bó ṣe máa jẹ́ nìyẹn. Wọ́n ní ẹni tó bá tẹ̀lé ìmọ̀ràn àgbà, wọ́n ló nítọ̀hún ni ò kì í ṣiṣẹ́. Tẹ́ bá ti tẹ̀lé ìmọ̀ràn tí mo fún yín yẹn, ó ti parí.
Mọ́mí, ẹ ṣé gan ma, àdúpẹ́ fámọ̀ràn yín, ẹ ṣé gan.
Mọ́mí, gẹ́gẹ́ bí èmi o, èmi fẹ́ dàbí yín o.
Ó fẹ́ dàbí èṣù. Ó fẹ́ jọ èṣù. Ẹ́ ó fẹ́ dàbí èṣù.
Fọlákẹ́ aya ọlá, aya mi.
Aya ta ni ẹ jọ? Táláyà yín? Ẹ wo, igbá ló ń pa o, èèyàn kan kì í pa àwo. Èmi ni ẹ̀yin fi omi rán ọkọ mi sí mi. Ṣó mi tẹ́ gbé fọ́kọ mi tẹ́ ní kí n mú ni? Ẹ ṣóhun rè? Ẹ tí múra tó. Ẹ wá padà, ẹ lọ tún ìra ìjà yẹn mú wa. Èmi yẹ eléyìí náà, ẹ gbà.
Kò sí nǹkan kan, ìyàwó ọmọ mi ni. Ẹ ṣé mo ẹyin ọ̀rọ̀ ẹyin ọmọ ọ̀sìn, téèyàn bá ti nífẹ̀ẹ́ èèyàn jù, ó máa ń báwọ̀ ló ń ṣe mí wá. Kò sí problem Understand?
Àfi kẹ́ ní sùúrù.
Sùúrù ti ṣe ra ẹ̀. Àmín. Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́ o. All right. Fọlákẹ́, ìwọ Fọlákẹ́, o ní ẹfọ́ntì òun dí àmì èmi. Màá sọ fún ẹ wípé kékeré kọ́ ni bàbá fi ju ọmọ lọ. Tó o bá kọ̀ tó lóò mu omi yìí lójú ayé, èmi kìíní burúkú yìí máa fi rẹ́ lójú oorun. Tó o bá tún wá kọ̀ tó lóò ní gbà lójú oorun, lójú ayé ẹ báyìí máa fi rẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ. Tó o máa mu tó o máa dára sí.
Ìyá Yọ̀mí, Ìyá Yọ̀mí, odò téèyàn bá máa fojú rí náà, ó mà lè gbé ni lọ.
Kí lẹ̀ ń ṣe sọ̀rọ̀ Fọlákẹ́ ìyàwó Yọ̀mí?
Ọ̀rọ̀ Fọlákẹ́ ti sú mi. Ṣé ni Fọlákẹ́ sọ̀rọ̀ èdè gbogbo ẹja sọ́nà fún mi?
Kí lẹ̀ ń sọ yìí? Ọ̀rọ̀ Fọlákẹ́ sọ yín àbí kí lẹ̀ ń wí? Tètè mo bá ṣe ń ṣe, ẹ mọ̀ náà, ẹ má jẹ́ kó torí yín bàjẹ́ o.
Ó ṣe mi. Ẹ àmọ́ ọ̀rọ̀ Fọlákẹ́ yẹn, tí n bá gbà wò sí báyìí, ṣe ni Fọlákẹ́ máa gbọ̀tún dẹ́bùrú mi. Tí n bá ní kí n tẹ̀yìn gbèrú Fọlákẹ́, bí mo bá ti ṣe ń rò lọ́kàn báyìí, ó ti ṣáájú mi. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀. Mo mọ̀ pé ìṣẹ̀dá Seven Pillars ó máa tì mí lẹ́yìn. Ṣé lórí ọ̀rọ̀ ẹ̀ má ṣàṣeyọrí.
Táìmù ti ń lọ. Ẹ ṣe ní kíákíá ni o. Ọwọ́ ò gbọ́dọ̀ pẹ́ ní sáà kékeré.
Báwo wá lọ̀rọ̀ àtìyàwó mi ṣe ti settle?
Everything ti wà okay. Àlàáfíà la wà. Àlàáfíà la wà.
Kó máa ṣe nìyẹn. Ẹ kò yẹ kó máa fojú mọ́ máa pè mí. Ẹ bá burú yín sọ̀rọ̀, ẹ bá burú yín sọ̀rọ̀. Tí n bá ń gbé ìlú tí kò ti lè reach mi ńkọ́?
Àti ẹ̀ ti dúpẹ́. Àti dúpẹ́. Àǹtí mi.
Yes.
Máa travel padà lọ́la o.
Kí ló dé? Kíákíá bẹ́ẹ̀ ló fẹ́ ṣe ni.
Nítòótọ́ weekend mo pé máa lọ. Ọ̀pọ̀ láwọn 1 or 2 days.
Mami,
Ọkọ mi.
ẹ sọ ìwà tó wà téèyàn lè fi sọ wípé ìyá gidi ó ń rèé nínú ìwà tẹ́ wù sí mi ẹ̀ àbí ìtẹ́ tí wù sí mi lẹ́yìn. Mo mú kínní wá ilé dànù, mo mú kejì wá ẹni rọ́ ni, mo mú kẹta wá ẹlẹ́sẹ̀ wọ́, máa mú mi wá ẹ lójú ẹ̀ jí wọnú, ta lójú ò jí wọnú, ta lẹ́sẹ̀ straight. Ọmọ yìí sìn ló wù mí tí mi fẹ́ fẹ́. Ó lè tún sọ, mo fẹ́ ẹ wo question tí bá bí yẹn ẹjọ́ ẹja mi lówó. Ó lè sọ fún òun wípé kì í ṣojú ayé yín ó ní mo ṣe máa marry. Ẹ sọ bí àbẹ́ ẹ sọ bẹ́ẹ̀. Ó ní kì í ṣojú ayé yín ó ní mo ṣe máa fẹ́ òun. Ẹjọ́ ẹ sọ bí àbẹ́ ẹ sọ bẹ́ẹ̀. Ẹ wo ẹ sà, mo rí yín o, mo rí yín mi tí kì í yín ni o, torí inú ń bí mi, mo lè fẹ́ yanjú kankan. Ṣé bí mi ṣe gùn tó yìí? Ẹ̀yin náà tẹ jábúrò màmí, ẹ jọ kò tì yín lójú pé mi tí ì máa rí. Ẹ dá mi lóhùn question tí mo béèrè màmí.
Àǹtí mi lóòótọ́ ni.
Lóòótọ́ ni mo sọ bẹ́ẹ̀.
Lóòótọ́ lẹ sọ pé kì í ṣojú ayé yín ni mo ṣe máa marry.
Mo sọ mo ní láì
Ṣó ti ṣe ti mọ déètì tẹ máa kú ni? Tẹ̀fí ní pé kì í ṣojú ayé yín ni mo ṣe máa marry. Tọ́rọ̀ ti wọ̀ èmi kẹ́ mi marry o.
Ẹ̀mí mi máa gùn. Tó bá dẹ̀ tásìkò báyìí, ọwọ́ ẹ ni màá sinmi lé.
Èmi ò ní gbọ́wọ́ dúró kẹ́ ẹ sinmi lọ́wọ́ mi láíláí. Alọ́wọ̀n ò ní jẹ́ ẹ̀ ń sọ sí pé mi yín máa gùn, ẹ̀ dẹ̀ ń sọ wípé ojú ẹ̀mí yín kọ́ ni mo ṣe máa marry.
Ó ní fẹ́ ọmọ yẹn sẹ́. Bẹ́ẹ̀ ni.
Why tẹ̀ sọ bẹ́ẹ̀?
Èmi ló ń bi léèrè pé wáyé tí mo ṣe sọ bẹ́ẹ̀.
Mi ò ṣe lè bí yín léèrè pé.
Yọ̀mí tí mo sọ wípé ò lè fẹ́ Fọlákẹ́, ò lè fẹ́ ni mo sọ fún ẹ yẹn.
And I said why?
You asking me why?
Yes!
Mo ní ò lè fẹ́ ọmọ yẹn. Wo tó o bá sọ wípé dandan o fẹ́ fẹ́ ọmọ yẹn, ha n tí ojú ẹ̀ máa rí. Kó tí ẹ ṣe lójú ayé mi.
Ohun tó dùn mí fẹ́ rí yẹn ni mo fẹ́ mọ̀. Ohun tó dùn mí fẹ́ rí yẹn ni mo fẹ́ mọ̀ tẹ́ fi sọ wípé ojú ẹ̀mí yín kọ́ ni mo ṣe máa marry. Mo fẹ́ rí.
Ẹgbà tó ń fò sókè tó ń fò sókè, o fẹ́ fò lé mi lórí ni.
Automatically ẹ̀yin lẹ ń ṣe mí láti jọ ìyá mi.
Èmi ò mọ̀ fẹ́ o, wọ́n tó bá sọ fẹ́ me, I don't give a damn.
You don't give a damn.
Yes, anything tó bá wù kó sọ fẹ́.
Ìgbà yìí lẹ ń ba ayé mi jẹ́. Ìgbà yìí lẹ ń ba ayé mi jẹ́.
Ohun tí mo bá fẹ́ fún ọmọ mi, lọ́mọ mi máa gbà. Bẹ́ẹ̀ ni mo sọ, ọ̀ ní fẹ́ ọmọ yẹn o.
Màá sọ fọ́lọ́run tó jọ dé mi àti yín pẹ́ sọ pé you don't give a damn.
Sọ́rí níwọ̀n gbàgbà tó bá jẹ́ pé ọ̀nà àyà mi ìlú òun.
Okay,
Kúrúsẹ̀ tó bá jẹ́ pé inú yìí ni mo fi bí ẹ. Wọ́n dẹ̀ jẹ́ pé ojú ara ẹ̀ ló gbẹ̀jẹ́ Wọ́n yọ mí tó bá pín mi lẹ́mìí.
Three.
Sọ́rí má jẹ́ kí n kọjú sígun mẹ́rin àgbáláyé kí n fi pe àdàbí lẹ̀ lórí o.
Nítorí wípé mo accuse yín wípé ẹ sọ jáde wípé ẹ̀yin lẹ jẹ́ kí n marry látijọ́ yìí. Òun lẹ fẹ́ forí mi bọ̀ná. Àbí ẹ̀ ń gbá bí kí n torí bọ̀ná kọ́ nìyẹn àbí? Ẹ̀ ń gbá yà, ẹ̀ ń gbá kún, ẹ̀ ń gbá bẹ́ nítorí tèmi kò sí wàhálà. Èmi náà pé Ọlọ́run tó dá àwa méjèèjì. Èmi náà wá fi ọwọ́ gbá orí báyìí pé Ọlọ́run o, ìwọ ló dá mi tó tì mí sára ìyá yìí tí mo gbára ẹ̀ jáde. Ọlọ́run bá mi dá sẹ̀rí àfúnyà yìí.
Okay.
Àbí bẹ́ẹ̀ kọ́, kò sí wàhálà.
All right. Jáwọ́ àdúrà ìtọ́lọ́ máa gbọ́.
Ẹ̀yin lẹ wà lẹ́yìn mi pé kí n má máa rí.
Èmi ò mọ tán bá sọ fún ẹ.
Ẹ̀yin mi.
Kò kàn mí.
Ah, okay.
Ṣùgbọ́n ọmọ yẹn ò ní fẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ.
Bówù yìí kẹ́ wá, bówù yìí kẹ́ má wá, mo máa ṣe wedding. Gbogbo tó bá wù yìí tẹ́ fẹ́ fọwọ́ gbá ni kẹ́ fọwọ́ gbá. Tó ti yín, ẹ máa fọwọ́ gbá lọ látẹ̀lé dọ́là, mo máa padà ṣe wedding ni. Ẹ sọ fáyé ohun tó wà ń jẹ tẹ̀ fi ní kọ́mọ yín gùn tó yìí kó má máa rí.
Yọ̀mí, ò ní fẹ́ ọmọ yẹn. Èmi Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Báyìí wo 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 sọ́ọ̀rì máa wojú ẹ, máa gbé tí ẹjọ́ bí ti sẹ́gbẹ́ kan kò ní dà kò ríjà mi. Bọ́tà lé mi. Bọ́tà ṣé mo sọ ọ̀nà ọtí náà tó padà màlàmàlà mo ní kò bọ́tà lé mi.
Èmi mọ̀ wípé ìyá Yọ̀mí mọ̀ fi ọ̀rọ̀ ẹgbẹ́ ìgúnlágídí ni. Ó ní kí lẹgbẹ́ fẹ́ ṣe fóun.
Seven pillars. We rule the world. Olórí, tí gbogbo èèyàn bá tiẹ̀ gbẹ̀rí mi jẹ, ó yẹ kẹ́yìn gbẹ̀rí mi jẹ pé mi ò tó bẹ́ẹ̀ láti fi ẹgbẹ́ gún lágídí àbí láti sọ pé kí lẹgbẹ́ fẹ́ ṣe. Ọ̀rọ̀ Fọlákẹ́ sú mi ni. Lóòótọ́ ìrònú ẹ̀ ń jó lórí omi, àmọ́ mo ṣe wádìí onílù tó ń lù fún mi ò tí ì rí i. Ọ̀rọ̀ ẹ̀ ṣù mí lọ́wọ́ ni, mo ń gbìyànjú.
Irú ìgbìyànjú wo nìyẹn látọjọ́ ọjọ́ yìí? Ẹ wò ó, má fi oko mi dáná, ọjọ́ kan báyìí lópin máa ń dé bá.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo ẹ̀yin ẹgbẹ́, ẹ má jẹ́ kí ìyá Yọ̀mí fi ẹ̀kọ́ tọ́nà fún wa. Kò sẹ́ni tí ò mọ bó ṣe ń fẹ́ràn sẹ́nu kọ́ wa tì náà.
Bẹ́ẹ̀ni.
Àgọ́ àgọ́ rárá, kí ló ṣẹlẹ̀?
Tó bá jẹ́ bẹ́ẹ̀, ìyá Yọ̀mí, mo fún ẹ ní 7 days kí o fi wá ìpínyà sí àárín ọmọ ẹ àti Fọlákẹ́ kí Seven Pillars kó tó gbé ìgbésẹ̀ lórí wọn.
Seven Pillars.
We rule the world.
Fọlákẹ́, má jẹ́ kẹ́rù bà ẹ́. Sórí àwọn Seven Pillars, wọ́n ń ṣe àwọn tó kọ̀ lè kojú bẹ́ẹ̀, torí ó náwọn ìgbésẹ̀ kan tó máa gbé. Wàá lọ ra àwọn èso fún àwọn ọmọ wẹ́wẹ́ láti fi ṣe sára fún wọn. Ìgbà yẹn ló tó lè kógo wọn já o. Bí bẹ́ẹ̀ kọ́, agbára ẹ̀ ò lè ká wọn.
Doctor! Doctor! Doctor!
Madam, madam.
Doctor, ó ti yá, ó yá.
Ṣe rí ẹni láti ní sùúrù, ẹ̀yin lẹ́ ń dìlé wíwáyé ọmọ yẹn. Nǹkan tó yẹ ká ṣe, ẹ jẹ́ ká ṣe.
Ọmọ ti ready. Ó yá dókítà, ọmọ ti ready, ó yá.
Nurse. Nọ́ọ̀sì.
Dókítà.
Ṣe rí màdàmú ti rẹ́dì báyìí wípé nǹkan tó yẹ ká ṣe wọ́n ní ká ṣe kí ọmọ yẹn kó lè máa bọ̀ ní kíákíá. Ṣó ti yé yín?
Girigiri wó. Girigiri wó. Owó. Girigiri wó. Owó. Ojú ọ̀run koríko. Ojú ọ̀run òwú. Ayé pápá. Ayé pápá. Ayé pápá. Olókìní kòrùlé ilé. Ó kòrùlé. Ojú wa tó lé. Ojú wa tó kó. Òpó méje dòṣùṣù ọwọ́. Ó dòṣùṣù.
Pastor Máyọ̀wá.
Brother Yomi.
Pastor Máyọ̀wá, ẹ kọjọ mẹ́ta.
Ṣé wàá pa?
Báwo ni kò sà?
Àdúpẹ́ fọlọ́. Báwo gbogbo ẹ̀?
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́.
Ẹ ṣe mi o.
Ẹ kí ni ẹ sà?
Kí ni mo sọ fún yín gbà yẹn pé kẹ́ ẹ rí mi?
Ẹ má bínú sí mi. Ẹ mọ̀ pé at times iṣẹ́ wa máa ń le díẹ̀ tó jẹ́ pé èèyàn tiẹ̀ kí n lè ráyè yọjú sí family gan dépò. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, àti pé máa ń travel gan. Bọ̀ lọ́wọ́ yìí o, mo ti wà lára nípa ẹ̀.
Ẹ nǹkan tó wà ṣẹlẹ̀ ni pé ẹ jọ̀ọ́, mo fẹ́ rí yín, mo fẹ́ rí yín, tí mo dẹ̀ fẹ́ rí yín fún yín, ó wà important gan-an.
Ok, kò sí problem, mi mọ nǹkan tí ẹ wá ṣe ń bí, but ibi dàbí ilé ìtọ̀dọ̀ mi ni. Ṣé ti yẹn sìn, ṣé a lè lọ sí reception àbí restaurant wọn bẹ̀rẹ̀ ká sọ̀rọ̀ sá?
Rárá o, kò ṣe nǹkan tá a lè sọ níbí. Ẹ jọ̀ọ́, ẹ wá rí mi ní church gangan ni. Very very important.
Orí ẹ wà very important.
Very very important, sir.
Ah, Ọlọ́run àgbàdúrà.
Àmín Ọlọ́run.
Èmi gan tiẹ̀ ń plan pé máa wá sí church ní Sunday yìí.
Irọ́ ni o.
Ọlọ́run.
Ok.
Ẹ pẹ̀lẹ́ sà. Mọ́mí ńkọ́?
Wọ́n everybody wà.
Wọ́n ìwà lọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa ti bímọ sí torí mo máa ń fọlá ayé tọrọ ni ẹ̀yin pásítọ̀ tẹ bímọ márùn-ún. Ẹ ṣé wọ́n tún ti lóyún mi?
Ó dàbọ̀.
Okay, sir.
Ẹ bá.
Ah.
Seven pillars. We rule the world. Seven pillars. We rule the world. Seven pillars. We rule the world. Fọlákẹ́, nígbà tí ò kí ń ṣọmọ onílù, kí ló wá dé tó ṣe ń nọsẹ̀ ijó?
Ìtumọ̀. Ó dà pé o mọ̀ wá. O mọ̀ wá tá a dúró síwájú ẹ̀ rárá. Àwa ni wọ́n ń pè ní Seven Pillars.
Kí nìyẹn ní ṣe fún mi? Gbé gbogbo ẹni ẹ̀ sọ̀rọ̀. Ẹjọ́ ẹ̀kọ́ o, yóò ṣe ẹjọ́ ìyá Yorùbá.
Dúnà ṣàlàyé náà, kí ló dé náà tó jóye kò lọ́rọ̀ sí? Kí ló ṣe àgbọn tó jóye alẹ́ tí lápá ọmọ? Ó dàbí ẹni pé ayé ti sú ẹ o. Ó dàbí ẹni pé ó fẹ́ káwọn òbí ẹ̀ kan fojú sunkún ẹ.
Èèwọ̀! Tabaníkà mẹ́rin ọ̀la la máa mú. Tó bá kọ̀la, á tún kọ̀la.
Seven pillars. Kí ló dé tá à ń bá ọmọ yìí rojọ́ náà? Ẹjọ́ tá à ń bá ọ̀rọ̀ yóò ní mí nì.
Ó yà mí lẹ́nu. President, ìwọ̀sí ti pọ̀ jù. Seven pillars. We rule the world. Wọn ò kì í sọ fún ọmọdé pé kó má dẹ́tẹ̀. Níyẹn tó bá ti lè dánú gbógbé.
Ah, Brother Yomi. Ẹ pẹ̀lẹ́.
Mi ò understand nǹkan tó ń ṣe. Àdúrà tẹ̀ ní kí n máa gbà ni mò ń gbà ń bí. Fast ẹ fún mi pé kí n kà. Mò ń kà lọ lọ́wọ́ lórun gbé mi lọ tí mo mọ̀ mọ́ nìyẹn. Àmọ́ àlá burúkú tí mo láyé ó ń yà mí lẹ́nu. Mi ò lè gbàgbọ́ náà.
Praise the Lord. Brother Yomi, àlàkọlẹ́lá. Ìran ni Olúwa fi ràn yín.
Ẹ sà, ẹ má bínú sà. Mo sùn gangan ní sẹ́ẹ̀. Ó jọ bí àlá lójú mi ni.
Lójú yín ló ṣe jọ bí àlá. Nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé yín gangan, ìran yẹn ni Ọlọ́run ọba fi hàn yín yẹn.
Mi ò gẹ̀tẹ̀. Ṣé wà nínú àlá pẹ̀lú mi ni? Abẹ́ wà nínú àlá tí mo lá ni. Tó bá dẹ̀ jẹ́ràn lẹ pé nítorí ìyàwó mi ni mo rí o àtìyá mi tí wọ́n ń bára wọn jà, tí wọ́n jọ ń lu àwọn ẹ̀mí òkùnkùn kan síra wọn, ohun tí mo rí gangan nìyẹn o.
Ṣe rí nígbà tí èmi náà ń gbàdúrà ni Olúwa fi ìṣípayá hàn èmi náà tí kinní yẹn ò yé mi, ó ń sọ pé ẹ jẹ́ ká ríra ká lè gbé ìgbésẹ̀ ní kíákíá.
Ṣé pé nǹkan tí mo rí, ṣé pé bóyá ó fẹ́ jọ pé òótọ́ àbí òótọ́ ni?
Kò ń ṣe pé ó fẹ́ jọ pé òótọ́, nǹkan tó ń ṣẹlẹ̀ gangan òun lẹ rí yẹn.
Yé yé yé.
Bọ́dá Yomi.
Àṣinú òkùnkùn ni mo wà, àṣinú òkùnkùn ni mo wà.
A nílò láti lọ sí ilé yín kí èmi àti yín jọjọ débẹ̀ kí ẹ lè fi ojú ara yín rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Nínú ilé mi.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣẹlẹ̀? Ọ̀nkú, kí Kí ló ń ṣe ń bí? Wọ́n sọ fún mi pé àwọn bọ̀ bí pásítọ̀ ìgbà míì.
Bí mo ṣe rí nìyẹn o, wọ́n pè mí ni o, wọ́n ní kí n pè ìyàwó ẹ̀ ká àwọn fẹ́ rí tipátipá, àwọn fẹ́ rí gangan.
Wọ́n fẹ́ rí Fọlákẹ́.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣẹlẹ̀?
I don't know.
Fọlákẹ́. Fọlákẹ́.
Yomi.
Where are you going?
Alákọ̀ọ́lọ́lá o, bó ṣe rí gẹ́lẹ́ ló ṣe rí yẹn. Mo mọ̀ pé ó ti mọ̀ mí tán. Sórí lóòótọ́ lóòótọ́, ìyẹ́ èyí ló ń ṣe o. Àmọ́ kọ́tọ́lọ́run rán mi kí n wá ṣe inú ayé èmi ti ṣe. Ìgbàkigbà ló lè fẹ́ yàwó tó lè dúró nínú ilé. Ó dàbọ̀.
Pásítọ̀, ṣé pé èèyàn lè wà nínú òkùnkùn, èèyàn lè wà nínú ọ̀gbun, nǹkan lè bòyàn lójú láti jọ yìí kéèyàn dẹ̀ máa mú kó máa jẹ nínú ilé ẹ̀? Mami, is that true? Wípé lóòótọ́ lóòótọ́ èyí lẹ̀ ń ṣe mí tẹ̀ jẹ́ kí n má rí.
Bẹ́ẹ̀ torí òtútù, ọmọ rí odò yá náà. Fọmọ rí odò yá náà. Kílẹ̀ ó fi kún. Kílẹ̀ ó dẹ̀ fi kún yọ. Bíṣu bá jìnnà. Bíṣu bá alágbára máa mèrò. Ẹni ebi pa sùn ebi náà ní ọjí. Ebi ní ọjí. Ẹyẹ gbóhùn lọ́wọ́ èṣù mọ́ kígbẹ̀yìn má bá burú jù ti ṣáájú. Kòkòrò tó ń jẹ̀fọ́ o, ó wà nídìí ẹ̀fọ́. Amọ̀niṣe ní wà nílé, amọ̀niṣe ní wà lóde. Ojú là sílẹ̀ gbangba kedere, kò dẹ̀ ríran rí àṣebí. Imú ń gbóòórùn ọbẹ̀, kò dẹ̀ gbóòórùn àṣebí. Kò gbóòórùn àṣebí. Bẹ́ẹ̀ torí òtútù, bẹ́ẹ̀ torí òtútù. Ọmọ rí odò yá náà. Ọmọ rí odò yá náà. Kílẹ̀ ó fi kún. Kí ni iṣu bá jìnnà. Iṣu bá jìnnà. Alágbára máa mèrò. Ẹni ebi pa sùn ebi náà ní ọjọ́. Dandan ni. Ẹyẹ gbóhùn lọ́wọ́ èṣù mọ́ kígbẹ̀yìn má bá burú jù ti ṣáájú. Èdùà dákun gbà ní o